Àjálù burúkú, iná jó tọkọtaya àti ọmọ oṣù 3 pa mọ́nú ilé. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ làwọn ẹbí olóògbé Musibau Abubakar tó ń gbé lágbègbè Jẹ̀gá níjọba ìbílẹ̀ Jẹ̀gá nípínlẹ̀ Kebbi ṣì wà nínú ìbànújẹ́ ọkàn. Èyí kò ṣẹ̀yìn bí iná ṣe jó ọkùnrin yìí, ìyàwó rẹ̀ àti ọmọ ìkókó tí kò ju oṣù 3 lọ tí wọ́n ń tọ́ lọ́wọ́ pa mọ́nú ilé wọn. Aláròye gbọ́ pé ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kejì ọdún 2024 yìí ní ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún wáyé. Káwọn èèyàn sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀, iná burúkú kan tó ń jó nínú ilé olóògbé ọ̀hún ti fẹjú gidi gan, tó sì jó baálé ilé náà àtàwọn ẹbí rẹ̀ pa pátápátá mọ́nú ilé. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú kí gbogbo àwọn olùgbé agbègbè náà máa kárí bọnú, nítorí pé wọn kò lérò pé àwọn tọkọtaya ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ tí kò tíì ju oṣù 3 lọ lè pàdánù ẹ̀mí wọn lójijì bẹ́ẹ̀. Ṣá o, gómìnà ìpínlẹ̀ Kebbi Dr. Nasir Idris ti lọ fún ẹbí olóògbé ọ̀hún ní mílíọ̀nù 10 náírà láti fi tù wọ́n lọ́kàn lásìkò àbẹ̀wò pàtàkì kan tó ṣe sáwọn ẹbí ọ̀hún ní tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù kejì ọdún yìí. Gómìnà wá rọ àwọn ẹbí olóògbé ọ̀hún pé kí wọ́n gbà pé àmúwá Ọlọ́run ọba ní ìṣẹ̀lẹ̀ náà àti pé kí wọ́n mú ọkàn le lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Bákan náà ló gbàdúrà fáwọn ẹbí olóògbé pé Ọlọ́run ọba yóò dúró tì wọ́n lásìkò tí wọ́n ń la òkè ìṣòro ńlá báyìí kọjá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.